Ọlọ́run ní èròǹgbà ọkàn fún aráyé. Ó ní nǹkan tó fẹ́ ká ṣe gẹ́gẹ́ bí ènìyàn. Ó ní ọ̀nà tó fẹ́ ká sin òun. Ṣùgbọ́n ọ̀nà kọ́nà tọ́lọ́run bá lè lò ni ó gbà láti rí wípé nǹkan yẹn yé wa.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fún wa gẹ́gẹ́ bí ọmọ yín láti lè gbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti lè gbàdúrà sí yín àti láti lè gbọ́ látọ̀dọ̀ yín náà. A dúpẹ́ nítorí ìbáṣepọ̀ yìí pẹ̀lú yín. A dúpẹ́ nítorí àǹfààní ìdàpọ̀ tí a ní pẹ̀lú yín. Olúwa, ẹ gbà ọpẹ́, gba ìyìn wa. Olúwa, gbàdúrà pé à ń lọ nínú ọ̀rọ̀ yín ní òwúrọ̀ yìí. Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kọ́rọ̀ yín kí ó yé wa. Ẹ jẹ́ kí gbogbo àìyé ni tàbí nǹkan tó fẹ́ dàrú tí ò fi bẹ́ẹ̀ farahàn sí wa dáadáa. Olúwa, a gbàdúrà yìí pé kí gbogbo ẹ̀ kó kúrò lọ́kàn wa, nítorí pé ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín ó tàn sí ọkàn wa wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà pé àwa tá sọ̀rọ̀, ẹ fún wa ní ohùn àti ìgboyà láti lè sọ èyí tó jẹ́ èròǹgbà yín gangan tó jẹ́ ohun ká lè sọ jáde. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe láti ìbẹ̀rẹ̀ ọdún yìí wá. Òun náà ni nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin, ìhìnrere mẹ́rin àkọ́kọ́ nínú Bíbélì. Nǹkan tá a fi gbogbo ọdún yìí ṣe, òun náà ni a ó sọ̀rọ̀ nípa àwọn ìhìnrere yẹn. Ṣùgbọ́n oríṣiríṣi ẹ̀kọ́ ló pọ̀, nítorí pé nínú àwọn ìhìnrere yẹn, a ó rí àwọn nǹkan tí Jésù Kristi kọ́, a ó rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí, a ó rí àwọn oríṣiríṣi ọ̀nà, àwọn iṣẹ́ ìyanu tí Jésù ṣe náà, àti àwọn ẹ̀kọ́ tá a lè kọ́ níbẹ̀, àwọn òwe tí Jésù pa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi nǹkan ló pọ̀ tó yẹ pé a sì sọ. Nítorí náà, tó bá jẹ́ wípé àbóyá ẹ̀yin ò máa gbọ́ ẹ̀kọ́ yìí tẹ́lẹ̀, ẹ sì pinnu wípé àràárọ̀ ẹ ní pàdánù àǹfààní láti gbọ́ ẹ̀kọ́ yìí. Nítorí náà, ní aago 6 àárọ̀ lágbára Ọlọ́run, tẹ́ bá lọ sí orí YouTube wa, ẹ rí, ẹ lọ sórí YouTube, ẹ lọ subscribe o, kó lè jẹ́ pé tí a bá ti fi ẹ̀kọ́ yẹn síbẹ̀, ẹ yóò fún yín ní bóyá bí yóò jẹ́ kẹ́ ẹ mọ̀, yóò fún yín ní ọ̀nà tó yẹ pé ẹ fi mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ o, yóò ta yín lólobó wípé ẹ ti, wípé ẹ̀kọ́ yẹn wípé ó ti wà níbẹ̀. Facebook náà, tẹ́ bá lọ sí orí Facebook, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló máa ń wò wá náà lórí Facebook tó yẹ pé ẹ rí ń bẹ̀. Nítorí náà ẹ rí wípé ẹ ń bá Ọlọ́run rìn nípa wípé àjọ ń ṣe wípé ìkọ́ni ọ̀rọ̀ Ọlọ́run tí a gùn lé láti ìbẹ̀rẹ̀ ọdún yìí láti máa ṣe títí ọdún yìí ó fi parí. Lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣọ́ wa jùgbà yẹn lọ, oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ yóò pọ̀ lórí ayé wa ní orúkọ Jésù. Nítorí náà, kí ni nǹkan tí a fẹ́ sọ lónìí? Tá bá lọ sínú ìwé Matthew, ẹ já lọ sínú ìwé Matthew tá a wà ní báyìí, a ti wà níbi orí kejì. Ẹ já lọ sí Matthew orí kejì. Matthew orí kejì, a kà ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kejì. Ó ní nígbà tí a sì bí Jésù ní Bethlehem ti Judea, nígbà ayé Hẹ́rọ́dù ọba, kíyèsí, àwọn amòye ti ìhà ìlà oòrùn wá sí Jerúsálẹ́mù. Wọ́n ń béèrè wípé, níbo ni ẹni tí a bí tí í ṣe ọba àwọn Júù wà? Nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀ ní ìlà oòrùn, àwa sì wá láti foríbalẹ̀ fún. Ara nǹkan tí a kọ sínú ìwé Matthew lélẹ́yìí nípa bí wọ́n ṣe bí Jésù àti bí àwọn amòye yẹn awòràwọ̀ ni wọ́n, bí wọ́n ṣe wá láti ìlà oòrùn tí wọ́n wá, tí wọ́n sì wá foríbalẹ̀ fún. Ẹ má gbàgbé wípé ara nǹkan tí mo sọ nínú ẹ̀kọ́ tí a ṣe lánàá, tí mo sì rí wípé ó ṣe pàtàkì kó lè yé wa, ò ní wípé ọ̀nà tí a fi ń fi Jésù hàn gẹ́gẹ́ bí Olúwa àti pé gẹ́gẹ́ bí wípé òun ni Mèsáyà, òun ni olùgbàlà, òun ni láti lè tọ́ka sí ìwé mímọ́, àwọn àkọsílẹ̀, àwọn àsọtẹ́lẹ̀ tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, wípé ǹjẹ́ ẹ rí wípé àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù yìí, àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú ayé ẹ̀ yìí, àwọn ní ìmúṣẹ àwọn nǹkan yẹn. Ọ̀nà tí Matthew gbà láti kọ̀wé ẹ̀ nìyẹn, wípé á mú àwọn nǹkan tó wà nínú májẹ̀mú láéláé, tá a mọ̀ sí májẹ̀mú láéláé, àwọn àsọtẹ́lẹ̀ tó wà ńbẹ̀, á mú wọn, á mú àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jésù, á fi wọ́n papọ̀ wípé ṣé ẹ rí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jésù yìí, Ó jẹ́ ìmúṣẹ àwọn nǹkan tí àwọn wòlíì tí wọ́n ti sọ ṣáájú láti lè fi hàn wá wípé òun ni Kristi. Ǹjẹ́ rántí pé nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, ara nǹkan tí mo ṣàlàyé nípa ìdí ẹ̀ tí àwọn tó kọ ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n fi kọ́, ó ní láti lè fi Jésù hàn gẹ́gẹ́ bí Kristi, ká lè mọ Jésù bí Kristi. Ìyẹn ni ìgbà tá a tọ́ka sí ìwé Jòhánù orí 20 ẹsẹ̀ 31, ìyẹn ni Jòhánù orí 20 ẹsẹ̀ 31, tó sọ fún wa pé a kọ àwọn nǹkan wọ̀nyí kí a lè fi Jésù hàn, kí ẹ lè mọ Jésù gẹ́gẹ́ bí Kristi. Jésù ò ní jẹ́ Kristi tó bá yẹ pé gbogbo àwọn nǹkan tí wọ́n ṣàkíyèsí nínú ayé ẹ̀, nínú iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ àtàwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí, tí ò bá ní ìpìlẹ̀ nínú àwọn àsọtẹ́lẹ̀ àwọn wòlíì tó ti lọ ṣáájú. Nítorí náà, ọ̀nà tí Matthew gbà láti ṣe fi dánilójú pé Jésù ní Kristi lóòótọ́, òun ni wípé ó ṣe àwọn nǹkan tí mo ṣàlàyé yẹn. Ṣùgbọ́n ó wá yanilẹ́nu wípé lóòótọ́ ọ̀nà tí Matthew sì máa ń gbà láti ṣe àtìlẹ́yìn fún àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù nìyẹn. A wá rí wípé ní báyìí kò wá lo ìwé mímọ́, ó lo ẹ̀rí àwọn awòràwọ̀, àwọn amòye láti ṣe àtìlẹ́yìn fún Jésù gẹ́gẹ́ bí Olúwa, wípé Jésù yìí ó pé òun ni olùgbàlà. Kí nìdí ẹ̀ tó fi ṣe bẹ́ẹ̀? Nítorí pé tá a bá ka ìwé mímọ́, àwọn àpòsílẹ̀ ò ń sábà lórú nǹkan bẹ́ẹ̀. Ìwé mímọ́ ni wọ́n máa ń tọ́ka sí pàápàá jùlọ. Sẹ́yìn pé Paul ló kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé tó wà nínú májẹ̀mú tuntun. Tẹ́ bá ka àwọn àkọsílẹ̀ Paul, ó á tọ́ka sí ìwé mímọ́ wípé ìwé mímọ́ sọ báyìí bí ikú àtàjíǹde Kristi bó ṣe túmọ̀ sí leléyìí nínú ẹ̀mí tó sì bá ìwé mímọ́ mu, bó ṣe máa ń ṣe nìyẹn. Kí wá lóde tó yẹ pé Matthew lo àwọn awòràwọ̀? Ní èkínní, mo fẹ́ sọ ìdí ẹ̀ fún wa wípé èkínní ni wípé àwọn awòràwọ̀ yẹn wọn ò ń ṣe Júù rárá, wọn ò ń ṣe Júù. Ẹni tí òun bá ń ṣe Júù, nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn ni wípé ẹni yẹn ò ní máa wo ìwé mímọ́ gẹ́gẹ́ bí nǹkan tó ní àṣẹ lórí òun, nítorí pé àwọn ìwé mímọ́ tá à ń sọ yìí, àwọn Júù ló máa ń sábà lò ó, nítorí pé ó ní í ṣe pẹ̀lú ìtàn ìran wọn náà àti oríṣiríṣi àwọn nǹkan báyìí. Nítorí náà wọ́n rí i gẹ́gẹ́ bí ìwé ẹ̀sìn àwọn ni. Àwọn tí wọ́n jẹ́ awòràwọ̀ yìí tí wọ́n pé wọ́n ń ṣe Júù yìí tí wọ́n wá láti ibòmíràn, àwọn yẹn wọ́n tiẹ̀ lè má mọ̀ pé nǹkan kan wà tó ń jẹ́ ìwé mímọ́. Gbogbo nǹkan táwọn sáà mọ̀ ni wípé ohunkóhun tí àwọn bá fẹ́ rí i pé yóò ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, wọ́n ó wojú ọ̀run ni, wọ́n ó wo ìràwọ̀, wọ́n ó sì mú kan, wọ́n ó fi mọ́ nǹkan míì láti lè sọ pé báyìí ni ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ jẹ́ tí n tún wá sọ fún wa wípé láti lè jẹ́ ká mọ̀ wípé kò ń ṣe ọ̀nà, Ọlọ́run ò kì í sábà lo ọ̀nà yẹn láti ṣe àtìlẹ́yìn fún nǹkan tá a bá kà mọ́ Ọlọ́run. A rí i pé ọ̀nà kan péré tí irú ẹ̀ ti ṣẹlẹ̀ lélẹ́yìí. Bí èsì sọ fún wa pé lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta ó fi ìdí òdodo múlẹ̀. Torí wípé ọ̀nà kan péré tírú ẹ̀ ti ṣẹlẹ̀ lélẹ́yìí, a jẹ́ pé kò ń ṣe ọ̀nà tọ́lọ́run sábà máa ń lò nìyẹn. Lóòótọ́ Ọlọ́run ní ọ̀nà tó fi máa ń rí wípé òun fún ẹnì kọ̀ọ̀kan láǹfààní láti súnmọ́ òun tàbí láti wá sọ́dọ̀ òun. Àwọn ọ̀nà tó máa ń lò náà ni ìwàásù ìhìnrere, ká wàásù ìhìnrere, torí pé a fẹ́ sọ nípa bó ṣe wá kàn wá ní ìsìn. Ní ìsìn yìí, báwo lọ́lọ́run ṣe ń sọ nípa Jésù gẹ́gẹ́ bí olùgbàlà, tàbí báwo ni àwọn èèyàn ṣe ń bá Jésù pàdé ní ìsìn? Ọlọ́run ń lo iṣẹ́ ìránṣẹ́ tó gbé lé àwa onígbàgbọ́ lọ́wọ́ láti rí wípé wọ́n bá Jésù pàdé. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ wípé Ọlọ́run lè lo àwọn ọ̀nà kan tó jẹ́ wípé kì í ṣe ọ̀nà tó máa ń sábà lò láti rí wípé ènìyàn bá òun pàdé. Ìfẹ́ Ọlọ́run ló fà ló fi máa ń ṣe bẹ́ẹ̀. Débi wípé ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan fún wa nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì. Ẹ rí nǹkan tí mò ń sọ ní ìsìn. A sọ wípé ní àkọ́kọ́, ẹ jẹ́ kí a mọ̀ wípé ṣíṣe iṣẹ́ awòràwọ̀ kì í ṣe ohun tí Bíbélì máa ń lò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti ṣe àtìlẹ́yìn fún ẹ̀kọ́ tí Ọlọ́run bá fẹ́ kí a mọ̀. Ìdí èyí ló fi jẹ́ wípé ọ̀nà kan péré ni a ti rí irú èyí nínú Bíbélì. Mo ti ṣàlàyé yẹn fún wa.
Síbẹ̀ a rí wípé àwọn awòràwọ̀ náà tún nílò àwọn àsọtẹ́lẹ̀ ìwé mímọ́ láti lè ṣe ìdarí fún ohun tí wọ́n rí. A ó rí i pé káwọn gan tó mọ̀ wípé nǹkan táwọn rí o wípé òótọ́ ni, wọ́n sì nílò ìwé mímọ́ náà. Tá bá wo ìwé Mátíù orí 2 ẹsẹ̀ 5, ó ní pé àwọn sì wí fún un pé ní Bethlehem ti Jùdíà ni, nítorí bẹ́ẹ̀ lè akọ̀wé rẹ̀ láti ọwọ́ wòlíì ni wá. A rí i pé àwọn gan ò lo pé wọ́n ríràwọ̀ nìkan, wọ́n tún lo ìwé mímọ́ náà láti rí wípé wọ́n ṣe àtìlẹ́yìn, wọ́n rí pé wọ́n ṣe ìdánilójú wípé ẹni táwọn ń tọ̀ lọ yìí o, wípé Jésù wípé Olúwa ni lóòótọ́, wípé òun ni Kristi ní tòótọ́. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ pàkíyèsí wa sí gangan òun ni gbólóhùn tí ó tẹ̀lé yẹn. Tá a bá wo inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, a sọ wípé ìdí tí Ọlọ́run fi ń lo èyí láti bá àwọn awòràwọ̀ náà sọ̀rọ̀ ni láti lè jẹ́ kí àwọn mìíràn tí kìí ṣe Júù náà mọ̀ nípa bí Jésù ti jẹ́ olùgbàlà, wípé kí Jésù ò sí fáwọn Júù nìkan, ó wà fún gbogbo àgbáyé. Nítorí náà Ọlọ́run lo ọ̀nà táwọn yẹn mọ̀ láti bá wọn sọ̀rọ̀, torí pé gẹ́gẹ́ mo sọ, amòye ni wọ́n, iṣẹ́ awòràwọ̀ ni wọ́n ń ṣe. Ọlọ́run lo ọ̀nà tó jẹ́ wípé yóò yé wọn láti bá wọn pàdé. Bọ́lọ́run sì ṣe máa ń ṣe fún gbogbo àgbáyé náà nìyẹn. Ìgbà míì wà tó jẹ́ wípé kò ń ṣe ọ̀nà tá a fi ń wàásù yìí, bá a ṣe ń wàásù yìí ní Ọlọ́run ó gbà láti bá àwọn kan pàdé. Ọ̀nà tí wọ́n bá mọ̀ lọ́lọ́run ó gbà tí ó sì bá wọn pàdé. Nípa bẹ́ẹ̀ wọ́n sì wá sọ́dọ̀ Jésù, torí pé nǹkan táwọn yìí náà ṣe nìyẹn. Ọlọ́run bá wọn pàdé ní ọ̀nà tí wọ́n mọ̀, nípa bẹ́ẹ̀ wọ́n tọ̀ Jésù wá. A sọ yìí pé nítorí ìfẹ́ tí Ọlọ́run ní sí gbogbo àgbáyé, gbogbo ọ̀nà kọ́nà tó bá lè lò ló máa ń lò láti lè rí wípé òun fún àwọn ènìyàn ní àǹfààní láti mọ òun àti èròǹgbà rẹ̀ fún aráyé. Ọlọ́run ní èròǹgbà ọkàn fún aráyé, ó ní nǹkan tó fẹ́ ká ṣe gẹ́gẹ́ bí ènìyàn, ó ní ọ̀nà tó fẹ́ ká sin òun. Ṣùgbọ́n ọ̀nà kọ́nà tọ́lọ́run bá lè lò ni ó gbà láti rí wípé nǹkan yẹn yé wa, ká má bàa ní àwáwí, àti wípé torí ìfẹ́ tó náà fẹ́ wa. Tá a bá ka inú ìwé Róòmù, tá a bá ka inú ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 19, ó sọ bẹ́ẹ̀ fún wa, ó ní pé nítorí ohun tí a lè mọ̀ ní ti Ọlọ́run ó farahàn nínú wọn, nítorí Ọlọ́run ti fi hàn fún wọn. Àwọn tó ń sọ yìí, àwọn tó yẹ pé wọn ò ní ìwé mímọ́ ni, àwọn tó yẹ pé wọn ò ní ìwé àwọn wòlíì àti àwọn ìwé òfin Mósè àti gbogbo nǹkan yẹn, wọn ò ní àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa wípé ó ní kí Ọlọ́run fi hàn wọ́n ohun tó fẹ́ ká mọ̀. Ó ní pé ohun tí a lè mọ̀ nípa ti Ọlọ́run, nǹkan tó Ọlọ́run fẹ́ ká mọ̀. Kí lọ́lọ́run fẹ́ ká mọ̀? Ó fẹ́ ká mọ̀ èròǹgbà òun fún ìdáríjì ẹ̀ṣẹ̀, fún ìgbàlà. Nǹkan tó Ọlọ́run fẹ́ ká mọ̀ nìyẹn. Nítorí náà Ọlọ́run ó lo gbogbo ọ̀nà tó bá wù láti rí i pé a bá òun pàdé. Fún àpẹẹrẹ, sẹ́yìn pé nígbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú, ó rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jáde wípé ẹ dúró ní ìlú Jerúsálẹ́mù títí tí a ó fi fi agbára wọ̀ yín. Lẹ́yìn ìgbà tí a fi agbára wọ̀ wọ́n ní ọjọ́ Pentecost, kí ni wọ́n ṣe? Wọ́n jáde láti máa wàásù ìhìnrere Kristi. Wọ́n wàásù fún àwọn èèyàn lọ́jọ́ yẹn. Lẹ́yìn ìgbà yẹn a sì rí oríṣiríṣi ìgbà nínú ìwé ìṣe àwọn àpòsólì tó yẹ pé wọ́n wàásù fún àwọn ènìyàn. Nítorí náà ọ̀nà tọ́lọ́run fẹ́ lò òní wípé yóò ran àwọn èèyàn sí ayé bóyá bí a ṣe ń ṣe yìí, tí a ó sì máa wàásù fún àwọn èèyàn. Ṣùgbọ́n ẹ ó rí i pé Ọlọ́run ò lo ọ̀nà yẹn lórí ọ̀rọ̀ Pọ́ọ̀lù. Pọ́ọ̀lù bá Jésù pàdé. Nítorí náà ìgbà míì wà tó jẹ́ wípé Ọlọ́run ó ṣe àwọn nǹkan kan tó jẹ́ wípé láti lè rí wípé ẹni yẹn sáà bá òun pàdé ni. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ní àwọn ọ̀nà nínú èdè Gẹ̀ẹ́sì á sọ pé the regular way tọ́lọ́run máa ń lò ó ní pé kéèyàn gbọ́ ìwàásù ìhìnrere Kristi. A ti rí àwọn tó jẹ́ wípé wọn ò gbọ́ nípa Kristi rí, tó jẹ́ wípé Ọlọ́run fi ìran hàn wọ́n ní ojúran yẹn ní wọ́n sì ti gbọ́ nípa Kristi. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tó wá oníwàásù lọ. Nítorí náà a rí àpẹẹrẹ náà nínú ìwé Ìṣe àwọn Àpòsólì orí 10, Kọ̀nílíù fún àpẹẹrẹ, orí áńgẹ́lì ni lẹ́yìn kó tó bá Kristi pàdé. Nítorí náà Ọlọ́run máa ń lo oríṣiríṣi ọ̀nà, torí ìfẹ́ rẹ̀ ni ló ṣe máa ń lo oríṣiríṣi ọ̀nà tí ó bá lè gbà lásà àti rí wípé ènìyàn gbọ́ nípa Kristi, èèyàn sì bá Kristi pàdé. Nítorí náà ọ̀rọ̀ àwọn awòràwọ̀ ló mú adé nínú gbogbo nǹkan tá à ń sọ yìí. Ṣùgbọ́n mi ò fẹ́ kó kọ wá lóminú wípé awòràwọ̀ làwọn tá à ń sọ yìí, sọ́lọ́ náà wá ń lo ìràwọ̀ ojú ọ̀run ni láti lè sọ pé wọ́n lo ìràwọ̀ ilé tí wà níbí báyìí láàárọ̀, ó ti wá síbí báyìí ní àṣálẹ́, tàbí ìràwọ̀ kan wà ní apá gúúsù, ìràwọ̀, ṣé nǹkan tọ́lọ́run wá ń lò nìyẹn láti lè fi Jésù hàn gẹ́gẹ́ bí Olúwa ni? Rárá, Ọlọ́run ń lo gbogbo àǹfààní Láti rí wípé àwọn ènìyàn mọ̀ nípa Kristi. Nǹkan tó ń fi hàn wá nìyẹn. Tá bá wo inú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 17 náà, nígbà tí Paul tó dé Áńténì, wọn oríṣiríṣi àwọn òrìṣà ni wọ́n ń bọ ńbẹ̀, oríṣiríṣi àwọn oríṣiríṣi nǹkan wọ́n bọ òrìṣà débi wípé wọ́n wá sọ pé tí òrìṣà kan bá tiẹ̀ wà tí àwọn ò mọ̀ nípa ẹ̀, wọ́n tún tẹ́ pẹpẹ fún yẹn náà. Ní wọ́n wá sọ pé fún Ọlọ́run àìmọ̀, wípé tọ́lọ́run bá kan bá wà táwọn ò mọ̀, àwọn ò tún bọ́ níbẹ̀. Nínú yẹn lọ́lọ́run ti gbà yọ sí wọn, lọ́lọ́run ti fún wọn ní àǹfààní láti gbọ́ ìhìnrere Kristi látẹnu Pọ́ọ̀lù, láti lè sọ fún wọn wípé Ọlọ́run tẹ́ ẹ̀ mọ̀ yẹn gangan ni mo mú wá sọ́dọ̀ yín. Nítorí náà, ìdí ẹ̀ tá a fi fi àwọn tí Matthew fi fi àwọn àwòràwọ̀ síbẹ̀ nìyẹn, láti lè rí wípé gbogbo àgbáyé, gbogbo ọ̀nà kọ́nà tọ́lọ́run bá fẹ́ káwọn èèyàn fi mọ̀ nípa Kristi, òní Ọlọ́run ń lò. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.